Àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Ẹni bá dákẹ́ tari àbá dákẹ́. Ìwà ìbìkítà wa di tọrọ fọ́nkálẹ̀ láàrin àwọn olóṣèlú wa, títí kéré tẹlẹ̀mú wa náà sì bù kẹ́díwọ́. Ẹ jẹ́ àgbéyẹ̀wò kádìjọ fojú lámẹ̀ẹ́tọ̀ wò kí wọ́n má bàa gbé nǹkan rù wá. Ìdí èrè tí ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò fi tẹ́ pẹpẹ ètò kalẹ̀ tá a pè ní Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti máa gba àwọn àlejò tẹnu wọn tọrọ lẹ́ka òṣèlú láti máa yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ilé wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́ títí di 5 gbẹ̀rẹ̀. Ẹgbẹ́yẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò. Ìwọ náà má gbẹ̀yìn.
Ọdún kelòlógójì e go better tá ti gbòmìnira wa, e go better ṣódọ́gọ́rùn ọdún ni, e go better ọdún wo ló máa jẹ náà? Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tá ti gbòmìnira wa, e go better ṣódọ́gọ́rùn ọdún ni, e go better ọdún wo ló máa jẹ náà? Mo ti dé Amẹ́ríkà, ojú ti rí tó. Mo ti dé London, ojú ti rí tó. Ẹni òde bẹ́ẹ̀rí ló ń jọ lójú. Àwọn tó ń gbé Jámánì, ẹ̀ lọ bí wọ́n. Àwọn tó ń pẹ́ ń bẹ̀ kan fẹ́ máa wálé. Tó ń bá dàgbàdàgbà tó yẹ kán wálé. Ilé lọ́mọ ṣàjò lọ́jọ́ ọjọ́ sí. 20 ọdún lájò kan kórè wálé. Ilé bàbá ọmọ ń bọ̀.
Tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Béèyàn ò bá tí ì débi tó ń lọ, ó di dandan kó lówó ẹ̀ sì tẹsẹ̀ mọ́rìn dáadáa. Ẹ jẹ́ máa fàsìkò yìí kí gbogbo wa káàbọ̀ sápá bí. Ẹ káàbọ̀ sí Alẹ́ Àmọye TV and Radio lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò. Ètò yìí láti mọ́ láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń lọ láwùjọ wa, àwọn ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, àwọn nǹkan tó yẹ ká bójútó, àwọn nǹkan tí ó yẹ ká sá fún, àwọn nǹkan tó sì yẹ ká máa ṣe náà la máa ń ṣàgbéyẹ̀wò ẹ̀ lórí ètò yìí, pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀dá ènìyàn tó kan gbogbo àwọn ènìyàn gbọ̀ngbọ̀n pẹ̀lú ààtò òlú, gbogbo ẹ̀ náà la máa ń gbéyẹ̀wò lórí ètò. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ̀ tí ń gbọ́ wa, tẹ̀sí ń wò wá kedere.
Lẹ ti ń sọ pé e go better títí tí mo fi wádìí bàbá, ẹ ṣì ń sọ pé e go better. Ṣódi tí ń bá di bàbá bàbá kó tó better, ọdún wo ló máa jẹ́ náà? E go better ṣódọ́.
Ẹ gbọ́, ìgbà wo gan náà ni ó sùn wá bọ̀ lórílẹ̀‐èdè yìí? Ìgbà wo náà látò fẹ̀dọ̀ lórí òróró? Ìgbà wo gan látò tó lè fọkàn balẹ̀ wípé gbogbo èròǹgbà wa, gbogbo ẹ̀ náà ló ń bọ́ sí pẹ̀lú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè yìí? Ètò òní bí ìbéèrè náà ló máa bọ́ sí, tá a sì mọ tú pẹrẹpẹrẹ lọ́kọ̀ọ̀kan. Kí wàá ní ìbéèrè ọ̀hún? Ó lè rí bákan létí àwọn kan, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ká sọ̀rọ̀ lóní sàn-án, torí pé sàn án láàárín ajé ni mú ní pẹ́kọ̀rọ̀. Bó o nílùú ṣe rí ká tó yan owó ìrànwọ́ epo, bó o nílùú ṣe wá rí lẹ́yìn tá a yọ owó ìrànwọ́ epo. Àwọn àgbà bọ̀, wọ́n ní títa ríro là á kọlà, wọ́n ní tó bá jiná tán yóò wá padà wá doge. Ṣùgbọ́n ǹjẹ́ abẹ tí ń bẹ lọ́wọ́ oníkọlà yìí ṣé ò mọ ọjọ́ idà? Bó o nílùú ṣe rí ká tó yanwó ìrànwọ́ epo, bó o nílùú ṣe rí lásìkò yìí, báwo nílùú ṣe rí nínú ìjọba àná, báwo nílùú ṣe rí lásìkò ìjọba tòní, báwo nílùú ṣe rí lásìkò ìjọba àjẹta nígbà tẹ́gbẹ́ òṣèlú kan wà ńbẹ̀, báwo nílùú ṣe rí ní àsìkò tá a wà yìí tó bọ́ sọ́wọ́ ìjọba míì? Oríṣiríṣi àwọn ìwádìí ìfọ̀rọ̀wérọ̀ la láǹfààní àti ṣe pẹ̀lú àwọn èèyàn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Tá a wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé kí lóhun tá a lè sọ bí ìlú yìí ṣe ń lọ, ṣé kó dá owó ìrànwọ́ epo padà ní, Àbí yíyọ tí wọ́n yọ yìí ó ti ṣe wá lóore kan pàtó? Ẹ wá gbọ́, owó ìrànwọ́ epo tó yọ, ṣé oore ló ṣe wá ni àbí ó tún kó bá wa, àbí ó tún fìyà jẹ wá? Ń bá wọn àgbà bọ̀, wọ́n ní bóbìnrin ò bá ìtọ́lé ọkọ méjì wò, kò ní mọ èyí tó sunwọ̀n, èyí tó dájú nínú méjèèjì. Ìjọba àdúta a ní òṣèré afa ìjọba àná wọlé tẹ̀ríntọ̀yàyà ṣé bàbá ìjọba àná wọlé, àwọn náà gbìyànjú, wọ́n ṣe tiwọn láàrin ọdún 4 àkọ́kọ́. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fimú polẹ̀, a ìjọba yìí gan tí ó, ṣùgbọ́n ẹ bá já fún babaláyé ọdún 4 kan sí i, wọ́n lè fi tò ó bó ṣe yẹ kó tò ó. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìjọba àná lọ́dún 8, ìjọba òní tó wà lóde yìí wọ́n tiẹ̀ tí ì lọ́dún kan, ṣùgbọ́n láàárín àbí oṣù mélòó náà láàkà May títí dàsìkò yìí, láàárín bí oṣù 5, ikùnmú ọ̀tún ó ti fẹ́ẹ̀ bọ́ sí tòsí, àbó tiẹ̀ ti bọ́ sí tòsí láwọn apá àbí kan. Ẹ wá gbọ́, ṣé ẹ̀bi ìjọba ní ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ni àbáwa aráàlú? Ṣé ìjọba òní ni àbí ìjọba àná? Tàlárí bá wí gan-an? Torí mo lè rántí dáadáa ní ọdún 2014 láyé ìjọba Goodluck Jonathan, $1 180 naira ni. Pẹ̀lú ẹ̀ náà, gbogbo ayé, gbogbo wa la bẹ̀rẹ̀ sí ní pariwo wípé à ìjọba yìí ò ṣe wá dáadáa o, à dọ́là kan 180 lọ́hùn lọ́hùn tán tán. Èló là ń ra báàgì ìrẹsì ńgbà yẹn? Bóyá 10,000, 12,000, 15,000 thereabout. À ìjọba yìí fẹ́ pa wá o, wọ́n fẹ́ febi pa aráàlú o. Ìgbà tíjọba bàbá wa Muhammadu Buhari ń bọ̀, àwọn nǹkan tí wọ́n sọ fún wa náà lélẹ́yìí. Àtẹ̀rẹ́ kànú ìwé ìròyìn kan pé ìgbà tí bàbá dé àdúgbò kan, wọ́n béèrè lọ́wọ́ àwọn aráàlú yìí, èló ló ń ta spag ń bẹ̀? Àwọn yẹn ní bóyá 190 naira àbí 150 tí ẹ̀kọ́ ni. Ààrẹ sì bú sí gbé pé àwọn ọmọ ṣe o, ìyá mọ̀ ń jẹ àwọn aráàlú mi o. A gbé bàbá wọlé, bàbá náà ṣe bọ́lọ́wọ́n ọba mi ṣe yọ̀ǹda fún wọn. Wọ́n lọ́dún 8, bàbá padà sílùú Daura. Ìjọba èmi ló kàn án wá dé, gbogbo wa la sì ń sọ wípé à bí bàbá bá débẹ̀ nǹkan ò yí padà, torí wípé wọ́n ti ní àwọn experience téèyàn nílò tó. Ẹ mọ́ sì mí gbọ́ o, àbẹnu àtẹ́ lu bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, ṣùgbọ́n nǹkan tá à ń gbéyẹ̀wò lórí ètò ni wípé lẹ́yìn ìgbà tá a yọ owó ìrànwọ́ epo, ṣé ìlú dẹrùn ni àbí ìlú tún le sí i? Wọ́n lóhun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gangan. Bó ṣe wà ní líkì náà ló wà ní gbangba. Ohun tó sì ń ṣàbọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Tá a bá ń sọ nípa oúnjẹ jíjẹ lásán, kò ṣeé kọlù lásìkò tá a wà yìí. Èló ni dọ́là ń sìn iná? Èló àbí èló ni dọ́là sí náírà kan sìn? Bí 1,180 àbí 1,200 ni. Ní èyí tó dẹ̀ túmọ̀ sí wípé bí dọ́là bá wọ́n, nǹkan ó wọ́n gógó nínú ìlú, torí wípé ibi tá a gbójúlé gan-an nìyẹn. Òun náà la tún gbígbọ́ nù ròyìn láàárọ̀ yìí wípé kí àwọn tó ń ṣètò iná, àwọn náà ń sọ wípé à kí ìjọba máa fi kọ́kọ́ fi subsidy sórí ọ̀rọ̀ iná o, torí wípé tí tọ́ bá fi subsidy sórí ọ̀rọ̀ iná, à ó possible o kó jẹ́ wípé owó tá a mọ̀ ra ná lówó gegele ni.
Ohun tó wá ń bí ìbéèrè lórí ètò lónìí ni wípé ibo la fẹ́ bá yàrá ọ̀rọ̀ já? Ṣé nígbà tá a yọwọ́ òrànwọ́ epo, ṣé ó dẹ̀ wá ní àbí nǹkan lè? Àwọn kan tiẹ̀ sọ wípé kí ìjọba jọ̀ọ́ o, kí wọ́n dá owó ìrànwọ́ epo tọ́lọ́ yọ yìí, kí wọ́n dá a padà, pé tí subsidy bá ìgbà tí ẹ tiẹ̀ jẹ́ káwa náà wò ó statistically, ìgbà tí subsidy ṣì wà tí ò tí ì gán ọ̀nà, à ń repo ní 185, 197, yóò lọ 200 bàràbà, yóò padà. Ìgbà tí subsidy wá gọ́ọ̀nù yìí, oṣù karùn-ún rèé tó ti gọ́ọ̀nù, èló là ń repo? 600, 620. A tún sì mọ̀ wípé àá yóò rọjú, nǹkan ó dáa, ṣùgbọ́n kàkà kó sùn lára àyà àjẹ́, ó ń fi gbogbo ọmọ ẹ̀ bí ọmọbìnrin jọ ni. Kí ló ń tá a wá fẹ́ sọ? Ǹjẹ́ àní mọ́ ronú wípé ẹ kúkú dá subsidy padà o, bẹ́ẹ̀ bá dá padà tá à ń repo wa ní 200, ó mà ta wa, ó kúkú tẹ́ wa lọ́rùn o. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé irọ́, ẹ jẹ́ ká nírètí. Ṣùgbọ́n tá a bá fẹ́ tanra wa jẹ ni, ọ̀nà tí ìlú fi gbàlé lásìkò tá à ń sọ yìí ó kọjá kàásì nǹkan. Kò sẹ́ni tí ò kàn. Olówó ń sunkún, tálíkà gan ń gbẹ̀mí mì, ẹ mọ̀jà tanra wa jẹ. Ohun gbogbo ló dá lórí epo, torí wípé epo la sẹ́mi dé lórílẹ̀‐èdè yìí. Ń bá tiẹ̀ sọ wípé àwọn kan ló ń jẹ̀wà, ló ń jàjẹ́ bánu, ló ń hùwà tí ò da nípa epo tá à ń lò, nípa owó ìrànwọ́ epo tá à ń fi sí. Àwọn kàbá kan ló ń kó, àwọn kàbá kan ò kó. Eléyìí táwọn kàbá ò wá kó, ẹgbọ́ kí ni àǹfààní wo ló tì í ṣe fún àwọn aráàlú? Oṣù karùn-ún ṣàlàwà yìí, ẹ lè mọ wò ó pọ̀ sì kéré pé ẹja sì fún wọn tó wá dìgbà tí àwọn èèyàn bá gbẹ̀mí mì tán. Ẹlòmíín ṣàìsàn, kò lè lọ ilé ìwòsàn nígbà tí ò sówó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tọ́mọ wọn wà ní private school ló ti kọ́ ọmọ kúrò ní private school, wọ́n ti kó wọn lọ public school. Àti ẹ̀ láǹfààní àti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ ọwọ́ kàkà. Ẹnìkan ń ṣòwò, ó ń ṣiṣẹ́ iṣẹ́ ọwọ́ náà lápè, àwọn tí ń báyàn fọṣọ tó lóyìnbó ń pè ní àwọn tó ń ṣe laundry business. Arákùnrin yìí sọ fún wa wípé láti ìgbà tí owó epo yìí ti lọ sókè làwọn èèyàn ò ti gbéṣẹ́ wá mọ́ dáadáa, pé báwọn bá wá pe kọ́sítọ́mà, táwọn béèrè lọ́wọ́ kọ́sítọ́mà, wọ́n ń sọ fáwọn wípé, "Ọ̀nkú, ẹ wò, ẹ má wọ́ọ̀rì, bíyàwó mi bá fọ̀, tí iná bá dé títí òru, wọ́n ò múná dé, máa lọ fúnra mi, kò kàn ní í gan ni." Ṣé mọ̀ wípé àkóbá ti ń bá iṣẹ́ ẹni yìí díẹ̀díẹ̀? Ìlú tá a sì wà yìí kò síṣẹ́. Ẹ jẹ́ ń tiẹ̀ béèrè lọ́wọ́ wa ná, ẹ̀yin tó jẹ́ tẹ̀ sínú òṣèlú o, ọjọ́ wo lẹ ti gbàṣọ fún dry cleaner gbẹ̀yìn? Ẹ jẹ́ á jẹ́wọ́. Àmọ́ pé ṣe ń gbé fún wọn, ṣùgbọ́n tí bẹ́ẹ̀ ṣe ń gbé fún wọn tẹ́lẹ̀ náà lẹ sì ṣe ń gbé fún wọn. Kódà títí kan àwọ̀tẹ́lẹ̀ ẹlòmíì ń gbé fún dry cleaner, ṣùgbọ́n nísìnyí ńkọ́? Ẹ gbogbo ẹ̀ ti wá agadigadi, ó wá pín sọ́nà tó pọ̀. Ọ̀gbẹ́ni tó ń ṣiṣẹ́ dry cleaner yìí báyìí ń sìn, bó o lè ṣe fẹ́ kó survive? Èyí náà ò dáa, epo tí wọ́n bí náà ò bá da tí epo wọn, ó di dandan kówó tó gbé lórí iṣẹ́ wọn ga sókè. Ìgbó wá ga sókè, àwọn èèyàn ò patronize wọn mọ́. Ṣé ẹ rí pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí ṣáà ti máa rámì sísè ẹ̀ lára? Káwá kúrò ńbẹ̀, ẹ wọ àwọn tó ń bá ní ṣiṣẹ́ kọ́lékọ́lé, bricklayer, ẹ béèrè lọ́wọ́ wọn, ọjọ́ wo ló ti lọ bí iṣẹ́ gbẹ̀yìn? Wọ́n sọ fún yín wípé sìmẹ́ǹtì tó ń wò jẹ́ káwọn èèyàn kọ́lé mọ́. Ẹ ṣèwádìí, ẹ lọ sí àwọn agboolé dáadáa, ẹ lọ ẹ béèrè lọ́wọ́ àwọn landlord dáadáa. Ẹlòmíì ó sọ fún yín pé ẹni tó jẹ òun lówó ilé tó kéré jù ló jẹ òun lóṣù 6. Ẹ ibo lọ ti expect kó rówó náà?
Àwọn onílé ó takú wípé owó ọdún kan làwọn fẹ́ gbà. Ẹni tó sì ń gba 30,000 lóṣù àbò ń gba 40,000 lóṣù, ẹgbẹ́ bó ló ṣe fẹ́ bá yàrá ọ̀rọ̀ jà? Ọ̀pọ̀lọpọ̀, kódà ìwádìí kan tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ yìí fi yé wa wípé ó fẹ́ẹ́ tó, kódà tí ò bá fẹ́ẹ́ tó làjẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ wípé wọ́n wà lórí lóònù lọ́ fi ń survive báyìí. Ọ̀pọ̀ ò tiẹ̀ wá rí gbèsè ọ̀hún san mọ́, ọ̀pọ̀ ti sá lọ. Wọ́n sọ̀rọ̀ ọ̀rẹ́ wa kan fún mi ní kòpẹ́kòpẹ́ yìí, àtòtílétọ̀. Wọ́n níṣẹ́ dírẹ́bà ló mọ̀ ń ṣe ń sìn. Mo ní ohun tí ìlú gbà nìyẹn, ibi tí Nàìjíríà bá wa dé yìí, ó kọjá ká mọ́ bára ẹnìkan dín nǹkan kẹ́ ní kí ló bá a débẹ̀. Bí Nàìjíríà bá kọjú re sí ẹ, kò kọjú re sáwọn ẹlòmíì. Léyìí tó túmọ̀ sí wípé wàhálà wà láwọn apá àbíkọ̀ọ̀kan. Owó ìrànwọ́ epo tó yọ, ẹjẹ́ àjọgbé ìyẹ̀wò. Ṣé ìpalára ló jẹ́ fún wa ni àbí oríire ló jẹ́ fún wa lórílẹ̀‐èdè yìí? Gbogbo àwọn ọmọ tó ń lọ private school, wọ́n ti wá ń padà. Kódà bàbá kan tiẹ̀ sọ débi wípé òun ò tiẹ̀ wá quality education fọ́mọ òun mọ́ òun. Bọ́ ṣe mọ́ jẹun nílé ló kàn òun, òun kó wọn lọ public school torí wípé owó school tí wọ́n, ẹni tó ń san 6,500 tẹ́lẹ̀ tí wọ́n á ń san ₦12,000. Àbí tí ẹjọ́ ṣé iléèwé náà ní sanwó oṣù fáwọn òṣìṣẹ́ wọn ni? Ó sì di dandan kó fowó kún torí pé owó tó fi ń wọkọ̀ wá bí iṣẹ́ tún ti wọ́n. Ìkànnì Alẹ́ Àmọye TV and Radio náà láṣọ wà lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò. Ẹ wá já dókè lọ́hùn ká kúnná mọ̀ nǹkan tá à ń ta ká tútù wá wò ó lápá bí wípé àwọn òṣìṣẹ́ ìjọba tá a tiẹ̀ wá ń sọ yìí náà pé kí ìjọba fi kówó wọn, ìjọba fi kówó wọn, tó bá fi kówó wọn, ẹgbọ́n sóṣèlè ká owó ìrànwọ́ epo. Ṣé ìdẹ̀rùn ló mú bá wa ni àbò tún jẹ́ kí nǹkan tún le koko sí? Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ o?
Ibi tẹ́ bá ń kó wá rè é wí fún wa náà.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bọ́mọdé bá ṣubú á wo wájú, bágbà bá ṣubú ó di dandan kó wẹ̀yìn wò. Ibo la fẹ́ wò? Síwájú là ń wò lórílẹ̀‐èdè Nàìjíríà, àbẹ́yìn kan la fẹ́ wò? Torí wípé ìnira yìí pọ̀, ìlú kan gógó, ìlú ò fararọ. Àwọn èèyàn náà ló jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ ìlú yìí ń kan oníkálukú lómi inú. Àbí òṣìṣẹ́ ìjọba, èló lòṣìṣẹ́ ìjọba ń gbà? Èló lòṣìṣẹ́ ìjọba ń gbà? Ẹlẹ́ẹ̀ máa fi kún owó wọn. Bẹ́ẹ̀ bá fi kún owó àwọn òṣìṣẹ́, ẹ gbọ́, ṣó tiẹ̀ lè ká ohun tó wà ńlẹ̀? Ẹ́ ṣó lè ká gbogbo nǹkan tó wà ńlẹ̀ níbi tí ìlú lè dé yìí? Ṣó lè ká? Fún àpẹẹrẹ, ẹ jẹ́ á tiẹ̀ wo ìdílé tó ní ọmọ márùn-ún, bóun lọ ṣe fẹ́ ṣe é? Wọ́n ṣáà jẹun. Ike gàrí kan, wọ́n fi ń yé mi kò pẹ́ kò pẹ́ yìí pé ₦600 ló ń tà á. Ike ráìsì, ṣé 1,500 kọ́ ni àbí èlò ló ń ta ike ráìsì? 1,500 ike kan. Àwọn ìdílé kan sì wà níjókòó ẹ̀kan, wọn ò jẹ́ ike kan tán. Kì í ṣe ráìsì nìkan náà, àwọn ìṣáà ní wọn kó ráìsì nìkan mi, wọ́n ṣáà lata lu gbogbo kinní ẹ̀ náà lórí ìjókòó kan. À ń bẹ̀ yín ni ẹ̀yin olórí wa lórílẹ̀‐èdè yìí. A mọ̀ wípé ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń sa gbogbo ipá yín kí nǹkan lè dẹrùn fún wa lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n owó ìrànwọ́ epo tá a yọ yìí, ṣàkóbá ló jẹ́ fún wa ni àbí ó tún jẹ́ kí nǹkan kó tún dẹrùn fún wa? Ẹ tún jẹ́ wá wò ó lápá bí. Ṣé kò sọ́nà tá a wá lè dá sí ni? Ẹ má bínú o, CBN governor, ẹ̀yin tẹ́ wà ní tẹ́ ẹ mójútó ọ̀rọ̀ owó wa. A mọ̀ wípé a ní àwọn tọpọlọ wọn pé àwọn expert wọn kún bẹ̀ dáadáa. Ṣé kó bẹ́ẹ̀ náà ni ò ṣe wá sọ́gbọ́n tẹ́ lè bá wa dá sọ̀rọ̀ exchange rate yìí? Ṣé kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá sí láti bí ọdún 8, ọdún 8 àbọ̀ sẹ́yìn láti ń yí nínú ẹ̀? Àbí ṣé bí ìjọba kan ló ṣe ń gbà kan tó jẹ́ dọ́là kan 180 ni? Àfàìmọ̀ kọ́dún yìí tó parí, bó ní kí dọ́là kan mọ́ sí wọ ₦2,000. Àwọn tó wà ń lo òyìnbó gan, àwọn náà ń ronú, wọ́n ń ronú. Ẹ́ ò fẹ́ ṣe $1, àbí bò láti mi ò tiẹ̀ mọ̀ bí mo fẹ́ sọ gan pàápàá. Ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ exchange rate yìí, à ń bẹ̀ yín ìjọba. Ó ń kó bá ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ akàròyìn kan lọ́sẹ̀ tó kọjá, níbi tí iléeṣẹ́ kan ti ń sọ wípé lọ́wọ́ tóun wà yìí o, ó di dandan kóun da àwọn èèyàn lẹ̀ torí wípé exchange rate yìí kò fẹ́ẹ̀ pé òun mọ́. Epo wọn, diesel ń sì ti di ₦1,040 bí ₦1,050 kan tiẹ̀ ní diesel per litre. Gbogbo nǹkan ti wá wọ́n pé ó di dandan. Ẹ wá gbọ́, tó bá wá retrench tọ́dà àwọn èèyàn lẹ̀ pé kọ́ mọ́ ọ lọlé wọn, àwọn wo àbí àwọn tí wọ́n dà lẹ́yìn, ibo ni wọ́n ti fẹ́ lọ ṣiṣẹ́? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra dáadáa lórí nínú ìlú yìí, àfàìmọ̀ káwọn olè mú wàá pọ̀ ń gbòòrò, àwọn ọmọ gànfẹ́, àfàìmọ̀ kọ́ má pọ̀ jáǹtirẹrẹ ń gbòòrò. Wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. A sì ń pariwo pé kò síṣẹ́ tó kún tó fáwọn èèyàn, fáwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn private sector tó ń gbàyàn síṣẹ́ gan náà ti ń ronú àti dàyàn lẹ̀. Ìyàn ti wá dénú ìlú yìí, kò sóúnjẹ ọ̀sán mọ́, oúnjẹ àárọ̀ àti oúnjẹ alẹ́ ni. Gáàsì náà ti sọ di 1,200, 1,100. Kí ló ń tà tiẹ̀ wá fi ń gbádùn gan-an ná? Ṣé lèrò ọkàn tí ẹ̀yin náà ò lérò wípé bóyá kó dá owó ìrànwọ́ epo, bóyá kó dá a padà o? Bọ́ bá dá a padà, táwọn tẹ́ ló ń kó jẹ, bọ́ bá ń kó jẹ, tá a sì ń rí owó, àbí tó bá ń kó jẹ, báwọn kan ṣe sọ ni o, èròǹgbà àwọn kan ni mò ń sọ o. Wọ́n ní bẹ́ẹ̀ bá dá a padà, kódà ká máa repo 250, ó sì tẹ́ wa lọ́rùn ju ₦600 yìí lọ. Èyí tó bá fọ́ ní ìjù náà ni pé epo ọ̀hún náà, àfi bíi pé nǹkan kan wà ń díẹ̀ ni ìṣọwọ́ tó fi ń tètè tán yóò àdí wàràwàrà ó ti tán.
Epo 1 litre ò lè lo 1 hour. Mo tiẹ̀ ń bẹ́ nìkan ṣàwàdà ló dé lásìkò ní kòpẹ́kòpẹ́ yìí pé ah, ládùúgbò mi wọ́n ṣe òfin kan wípé aago 11 ni kí gbogbo èèyàn máa pa jẹnẹrétọ̀. A sì láwọn kan ládùúgbò tó jẹ́ wípé mi ò fẹ́ pò wọ́n lálétí lápá, wọ́n ó tàn mọ́jú ní kedere. Ẹlòmíì ó dago 4. Ṣùgbọ́n lásìkò tẹ́ ẹ ti yọ subsidy yìí, tépo ti di 600 yìí, kódà bó bá gbàdúgbò mi kọjá láago 9, ò lè gbọ́ kánrán. Aago 9, ìjọba aago 11 ló ní káwọn èèyàn pa gen, àwọn èèyàn ò tán mọ́ ń sìn. Solar wá gbàlúgbàgbòrò kan. Bó tilẹ̀ jẹ́ pa ṣe ń bọ̀ ń bẹ̀ pọ̀ lẹ́yìn aláyédèrú náà tẹ́ tí ń wọ́gbọ̀n míì dá sọ̀rọ̀ solar. Ẹ ta rédíò ní solar fún yàn, bó bá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan yóò pẹnu dé. Nàìjíríà gbogbo àwa ara wa náà la kúkú ń fìyà jẹ wa lápá abẹ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, à ń bẹ̀ yín ni. Lórí ètò kan láàárọ̀ yìí, a ṣàgbéyẹ̀wò wípé ṣé àwọn aṣojúṣòfin wa, àwọn gómìnà wa, ṣé ẹ tiẹ̀ lè ṣe kó jẹ́ kó dídí oṣù kan kẹ́ ẹ tiẹ̀ forfeit salary yín? Kẹ́ ẹ tiẹ̀ wò wípé gbogbo àwọn federal kìíní pátápátá o àti state o, ẹ̀yin tó jẹ́ appointees àtẹ̀yin tó jẹ́ wípé adìbòyàn yín ni, ẹ tiẹ̀ gbowó oṣù lóṣù 2. Gbogbo owó yìí kẹ́ fi ṣe nǹkan sínú ìlú. Ṣó ṣeé ṣe? N ò nílò ìdáhùn látọ̀dọ̀ yín ju pé kò ṣeé ṣe lọ. Ṣé kò possible kí ìjọba tó wà lóde tiẹ̀ wò wípé gbogbo ẹ̀yin House of Rep o, gbogbo ẹ̀yin senate member o, owó oṣù tẹ̀ ń gbà ìlàjì ìlàjì lẹ́ẹ̀mọ́ gbà láti sìn lọ fún oṣù 6, tàbí ìlàjì ìlàjì lẹ́ẹ̀mọ́ gbà títí tí nǹkan fi rọgbọ? Kẹ wá wò ó bí senator mi ẹ̀ tiẹ̀ lè resign náà, senator resign kẹ̀ nígbà jẹ́ pé half yẹn gan pàápàá ó kójú, kódà ó lè bọ́ ẹbí mi fọ́gọ́rùn-ún ọdún. Àwa wí tán, ẹ̀ ń pariwo ẹ ra mọ́tò, ẹ ra mọ́tò, mọ́tò yìí ṣe pàtàkì, ó ṣe kókó, SUV 160 million, 160 million láti fi ra ọkọ̀ kan ṣoṣo. Gbogbo ẹ̀yin tẹ̀sí wà nílé ìgbìmọ̀ aṣòfin, aṣojúṣòfin àti ìtàgbà, gbogbo ẹ̀ 460, ẹ wá ṣe 160 million times. Ṣé bíbí kan níjọba orílẹ̀-èdè yìí ti máa rówó yẹn? Wọn ò ṣe dowó yìí sínú ìlú. Àwọn kan tiẹ̀ ti sọ wípé tí ìjọba bá fẹ́ máa fún ọmọ orílẹ̀-èdè yìí kọ̀ọ̀kan lóṣooṣù, kọ́ mọ fún wọn ní 50 50,000, agbára ìjọba ka oṣù. Owó tí ẹ̀yin tẹ́ wà ní House of Senate, tẹ́ wà House of Rep, owó tẹ́ ń gbà bíjọba fẹ́, ah, ṣé bí 25,000, 25 25,000 ìjọba làwọn fẹ́ máa fún 15 million household, 25 25,000 bákan náà rẹ̀ ṣàṣìfẹ́ ṣe yẹn. Nígbà mọ̀ pẹ̀lú rẹ̀ tí wàá le tó báyìí, tí gbogbo ẹ̀ ti dá báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú àìtọ́jọ́. Ọmọjà fọjọ́ ọlọ́jọ́ lọ, ibi gan ti múyàn lọ bí tí ò fẹ́ lọ lásìkò táwa yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà wa, bọ́ bá ṣàìsàn, bọ́ bá dé ọsibítù tí ò sówó tó máa fi tọ́jú wọn, wọ́n lọ. Ẹnìkan bá mi ń sọ̀rọ̀ kò pẹ́ kò pẹ́, ó sọ̀rọ̀ ya bó tiẹ̀ ṣe ń ṣòwò yìí, bó ṣe ń ṣòwò yìí, àfi kóun dé hospital. Ṣùgbọ́n tóun bá dé hospital, the last time tóun lọ, oògùn tó kọ fóun àti àwọn nǹkan tó lòun mọ̀ fi tọ́jú ara òun, lòun wò pé tó bọ́lọ́n bá lákòókò òun ló tó kóun mọ́ ọ lọ sódà bẹ́ẹ̀. Ẹni tá a sì ń sọ yìí, ó níṣẹ́ gidi lọ́wọ́ o, ṣùgbọ́n gbà tí iṣẹ́ ò lọ déédéé ń kọ́, iṣẹ́ ò lọ déédéé, àwọn èèyàn àbí yàtọ̀ sásìkò ọdún, ṣáwọn èèyàn ránṣọ mọ́ ni lọ party. Ẹ bá kọ ẹlòmíín party gan pàápàá, ẹ wàá rá àwọn alágbe tó pọ̀ jáǹtìrẹrẹ. Bẹ́ẹ̀ lòmíín bá ṣe ń jẹ plate kan, yóò mọ dà ìkejì abọ́ ni, yóò dà sínú ọ̀rá, ó ń gbé lọlé ni. Ṣùgbọ́n àsìkò táì tí ìyọwọ́ òrànwó epo, àwọn bí ìlú ṣe rí. Ìgbà táì tí ìyọ subsidy, èlò là ń ra gègé báàgì rice kan? Kódà a ṣe ń pariwo ní ìgbà tá à ń ra báàgì rice kan ní 30,000, 27,000, a ṣe ń pariwo ní. Ṣé ìsìn tó ti wá di 45,000, 47,000? Kí ló nǹkan tá a wá ń rí jẹ̀gbádùn ẹ̀ gan-an lórílẹ̀‐èdè yìí gan pàápàá? Ẹni a ṣiṣẹ́ àgbẹ̀, èèyàn ṣiṣẹ́ àgbẹ̀ náà, a ṣe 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 gbogbo ẹ̀pẹ́ yẹn náà tó lù ẹ̀ bá kọ náà ni yóò já sí. Àbí ó ní ẹwà àwọn tó ń ṣe poultry, lára àwọn tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò náà nìyẹn, that poultry man. Arákùnrin yìí sọ wípé ibi tọ́rọ̀ rẹ̀ dé yìí, oúnjẹ ti lé àwọn sá, oúnjẹ ti ń gba ṣòkòtò ń dé àwọn.
December tí ń bọ̀ ń sìn, àwọn èèyàn ò láwọn tẹ ẹdìyẹ fún kérésì, àbí? Ta ló máa rẹ ẹdìyẹ 7,000? Ta ni ó rẹ ẹdìyẹ 8,000? Láyé ìgbà kan, 7,000 yẹn, owó turkey ńlá ni. Turkey ńlá gidi gan tó tóbi gan lọ́ọ́ rà wọlé ní ₦8,000. Èló láàrin ẹdìyẹ? Ẹdìyẹ 2,500. Tó bá rẹ ẹdìyẹ 3,000, oníkọjá àyè ni ọ́. Ọ́ gbé tó ọmọ pé ọmọ pààrọ̀ ọwọ́ ni. But láyé ìsìn yìí, gbogbo nǹkan ti wá dojúrú. Ẹ wo àwọn tó ń ṣiṣẹ́ poultry yìí, feed lásán ti lé wọn sá. Torí wípé tí nǹkan bá ti wọ́n yẹn, orí gbogbo epo tó wọ́n yìí, orí gbogbo nǹkan ló ṣẹ́ sí, ló ṣẹ́ lé lórí jọ. Àbálájọ ẹ̀dẹ̀ iléeṣẹ́ ìjọba míì gan ń paná. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ lọ́ máa ṣe ìtanná. Kò síbi tí ò ṣẹlẹ̀ sí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ìjọba, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ọ̀rọ̀ ìlú yìí ti fẹ́ kọjá kàá sí nǹkan. Ló jẹ́ kí n mú ìbéèrè yìí wá wípé ṣé kó dá owó ìrànwọ́ epo padà ni? Ká sì mọ epo níye tá à ń rà á tẹ́lẹ̀, ṣé òun ló dáa ni? Àbí ká sì mọ bá a lọ báyìí, ká sì ní ìgbàgbọ́, renewed hope wa, ká nígbàgbọ́ wípé ó di dandan yóò da, ìjọba ò bá wa ṣe. Ṣé yẹn ni ká jókòó dè? Àbí wọ́n ní bọ́nà bá dí, béèyàn bá mọ ibi tó ń lọ mọ́, èèyàn ṣáà mọ ibi tó lù ẹ̀ tí ń bọ̀. Èèyàn mọ ibi téèyàn ti ń bọ̀. Ebi wá kúnnú ìlú. Òṣìṣẹ́ wá dàbí ọ̀lẹ. Ọkọ àti ìyàwó tí ò gbowó oṣù, tó jẹ́ṣẹ́ ra wọn ló ń ṣe. Ọjà ò lọ déédéé lọ́dọ̀ ìyàwó. Àwọn èèyàn ò gbéṣẹ́ wá sọ́dọ̀ ọkọ mọ́, gbogbo ẹ̀ ti wá, ó ti dá. Kéèyàn máa wa mọ́tò jíìpù, kó mọ repo sínú kẹ́ẹ̀gì, kó jẹ́ gẹ̀sẹ́ẹ̀tì lólú ẹ̀ wá fi ń tọ̀pù ẹ̀. Ẹ lọ sí ilé epo, ìgbà tẹ́po tí ìwọ́n tó yìí, èrò máa ẹ lè dé ilé epo kankan queue. Mi ò sọ NNPC o. Ẹ lè dé ilé epo kan káwọn èèyàn queue. Ẹ wá béèrè lọ́wọ́ àwọn attendant yẹn pé ọjọ́ wo lẹ ti ta full tank gbẹ̀yìn? Ta ni ó ra full tank? Ibo ló ti fẹ́ rówó ẹ̀? Full tank ẹlòmíì tó 60,000. Full tank ẹlòmíì tó 40,000. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba ló jẹ́ pé wọ́n gbé mọ́tò sílé, wọ́n rìn díẹ̀, wọ́n gọ̀kadà ni. Kódà ẹlòmíì sọ fún mi pé ó pè òun gan kóun wọ taxi ju kóun gbé mọ́tò jáde lọ. Torí ibi tí arákùnrin kan sọ̀rọ̀ ní Kogi, ó ní níbi iṣẹ́ òun àti ilé lọ síbi iṣẹ́ òun, ₦1,000 lépo tóun máa rà go come. Ṣùgbọ́n nísìnyí 4,500 ni. Ẹ wá bi mí pẹ̀lú ló ń gbà lówó oṣù. Bẹ́ẹ̀ sì rèé o, aláwọn èèyàn tó ń gbà less than 30,000, aláwọn èèyàn tó ń gbà less than 50,000, wọ́n sì níyàwó, wọn lọ́mọ, bó lẹ ṣe fẹ́ kó tọ́jú àwọn èèyàn? Lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lónìí, ìbéèrè ni: owó ìrànwọ́ epo subsidy tí wọ́n yọ yìí, ṣàkóbá ló ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni àbí oríire ló mú bá wa? Is it a blessing or a curse sí wa lórílẹ̀‐èdè yìí? Ẹja tó dókè lọ́hùn ká polówó ọjà. Bàbá dé, àmọ́ apalẹ̀mọ́lé wẹ́rẹ́ dè wẹ́rẹ́. Is it a blessing àbí curse, owó ìrànwọ́ epo? Ṣé kọ́ dá lójú ìwòye tí ṣé kọ́ dá a padà síbi tá a ti ń bọ̀, kó di òṣà bó lè gbè mí, ọ́ ṣe mí bó ṣe bá mi, àbí ká sì ní tẹ̀síwájú nínú hope tá à ń wò lọ́ọ̀kan yìí? Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ faradà.
Ìfaradà, oríṣiríṣi nǹkan tá a ti faradà lórílẹ̀‐èdè yìí, èmi lérò pé ó yẹ ká ti ju ibi tá a wà lọ. Mo lérò wípé ó yẹ kí dẹ̀rùn ti bá wa dáadáa jù báyìí lọ. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ wá nínú ètò òlú, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàkóso ìjọba, wípé ẹ dákun o, ẹ bá wa wá ọgbọ́n dá sí, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ebi ń pa aráàlú, ebi ń pa aráàlú. Arábìnrin kan ń tajà lágbègbè mi, ó sọ láàárọ̀ yìí wípé ọjà tá a dẹ̀ ń tà ń sìn yìí, ká mọ̀ jókòó lásán ni. Àbí nígbà tí èèyàn bá ń tajà tó jẹ́ wípé owó ọjà tó ń tà náà ló tún fi ń rà míì padà, the same thing náà dẹ̀ ní, kò sérè kankan lórí ẹ̀, kò sérè lórí ẹ̀. Ṣé àwọn onímọ́tò la fẹ́ sọ ni? Bí mọ́tò ẹlòmíì bá tiẹ̀ ti bí mọ́tò ẹlòmíì bá dẹnu kọlẹ̀ lásìkò yìí, ó ń lọ ń pààkì ẹ̀ ní wọ́ọ́rọ́wọ́. Ibo ló ti fẹ́ rówó tí ó fi tún ṣe? Dọ́là tó rise, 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 ẹni tẹ́ ẹ wà ń CBN, ṣé bẹ́ẹ̀ náà lè ṣe lè bá wa rí àwọn kankan ṣe sí? Ẹ dákun, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Títa ríro là ń kọlà lóòótọ́ o, ṣùgbọ́n ìlà eléyìí deep, ìlà eléyìí deep, ó ti ń kàn wá lára keegun. Ohun tó sì wá ń dùn yàn lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wípé ẹ̀yin olórí wa ò mọ̀ ọ́ lára owó ìjọba lẹ̀ ń ná. Ẹ mọ̀ ọ́ lára pé bàtà ń ta wá lẹ́sẹ̀, gbogbo àwọn ẹbí yín ò mọ̀, gbogbo àwọn èèyàn ò mọ̀, àwọn tó súnmọ́ yín pẹ́kípẹ́kí ò mọ̀. Ẹ wà lẹ́yìn ṣe ẹ ọjọ́ ọ̀la tẹ̀ tí gbọ́ pé nìkan lòun ṣe empowerment lásìkò yìí. Ẹ bá dá wọn ìlú kan lókè ọya ẹ̀yìn, nígbà tí èèyàn bá lòun ṣe empowerment tó wá gbé bọ́kẹ́tì méjì àti kí ráìsì kan sínú ẹ̀tẹ́lẹ̀ ń ṣe empowerment, ṣe empowerment nìyẹn? Ẹ ṣe empowerment gidi fáwọn èèyàn. Ẹni tẹ́ bá pè tẹ́ fún ní 300,000, àbá lóòótọ́ 300,000 ò tó kò ká nǹkan lásìkò yìí o, ṣùgbọ́n yóò sì dá wọn ibì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe ń ronú àti fowó kún owó oṣù àwọn òṣìṣẹ́, ẹ máa ronú àwọn tó kàwé tí wọn ò ríṣẹ́ ìjọba ṣe o. 15 million household tó fẹ́ gba 25,000, ẹ monitor ẹ o. Ṣùgbọ́n inú mi ó dùn tẹ́ bá tún wá nígbà tó jẹ́ wípé ṣáà tí ẹ̀ ní database gan lórílẹ̀‐èdè yìí. Ìbéèrè àkọ́kọ́ nìyí: ṣáà mọ iye wa? Ṣáà ní database? Gbogbo ìgbà nìkan ń kan gógó ló ń kan gógó. Lágbára Ọlọ́run, Nàìjíríà yìí, Ọlọ́run ọba mi ò bá wa dá sí gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, gbogbo ibi tó jẹ́ wípé ó lágbára, ó gan tí ọ tó fẹ́ tó ń jẹ́ kó sú wa, Ọlọ́run ó bà mí bá wa wá yanjú sí i. Ṣùgbọ́n àwa náà, ẹ mọ̀ jẹ́ á sàsọ péye, ẹ mọ̀ jẹ́ á sàsọ para, torí pé àwa ara wa náà là ń fìyà jẹra wa. Ṣé báwa èèyàn wa náà ló wà lókè? Ṣé báwa náà la dìbò fún wọn? Ṣùgbọ́n eléyìí tí ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Abálájọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ bọ́dọ̀ bá rí 10 million lásìkò yìí, ó sàn fún kó fi travel out ju kó kó dání lórílẹ̀‐èdè yìí lọ, torí wípé yóò tán ni, yóò tán ni lórí jíjẹ mímu lásán, gbogbo ẹ̀ ó ti tán. Ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé ló ti drop out báyìí tó ò lè lọ sílé ìwé mọ́ látàrí wípé kò sówó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ private school tó ti ń kọ́ wọn dáadáa, àlọ́ kọ́ wọn dáadáa ní public school, ó ti kúrò ní private school, ó ti padà lọ sí public school látàrí wípé kò sówó. Ọ̀pọ̀lọpọ̀ òbí náà ló jẹ́ wípé àwọn tó tiẹ̀ wá ń ṣiṣẹ́ wages tó jẹ́ wípé o ò ṣe, o ò jẹ́ ní. Èèyàn ń wa tírélà, tírélà ẹ̀ wá bàjẹ́, ẹ gbọ́, kí ni ohun tí ó jẹ? Èèyàn ń wa taxi, taxi ẹ̀ bàjẹ́, kí lóhun tí ó jẹ?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí. Òṣìṣẹ́ dàbí ọ̀lẹ lórílẹ̀‐èdè yìí. Abẹ́ ààrẹ Muhammadu àbí ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá, a mọ̀ wípé ẹ̀ka ẹ̀ṣọ́ oyè àtòlú sì yé yín dáadáa, àtẹ̀yìn àti gbogbo àwọn alákòóso yín. Ẹ jọ̀ọ́, ẹ tún bá wa tún gbé yẹ̀wò, ẹ tún bá wa tún gbé yẹ̀wò. Gbogbo àwọn àlàkalẹ̀ policy tẹ́ ṣe yìí, ẹ jọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Owó tó fẹ́ máa fáwọn èèyàn, ẹ jọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní fún wọn. Agbọ́tẹ́ ẹ sọ wípé student loan máa bẹ̀rẹ̀ ní January. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ gbogbo kínní yìí. Ẹ jọ̀ọ́, 15 million household ẹ fẹ́ fún yìí, ẹ tún ẹ tiẹ̀ jẹ́ kẹ́tì ẹ̀ jẹ́ kó tó bí 100. Àbí owó Olúwa náà ṣáà ni. Àwọn gbogbo àwọn èèyàn tó wà nípò òṣèlú pátápátá, èmi dá alábàá ni o. Ẹ ráwọn náà tiẹ̀ lè nímọ̀ lára. Ẹ kọ́ tiẹ̀ gba half salary fún bí oṣù 6, kẹ́ẹ̀dánwò tó kù sínú ìlú káfí mọ̀ lára. Kẹ̀sì bá wa mójútó ìwà àjẹbánu tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè yìí. Ẹ wò ó tán lẹ́nu wọn kù ń kù. Ẹ à lè sọ tán, àgàn lọ̀rọ̀ ìlú yà á lè sọ tán. Ẹ jẹ́ wọn dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tájọ́ jùmọ̀ ṣètò lónìí. Àwọn ní bánidébẹ̀ onígbídé òun ló wà lójú òpó tó jẹ́ kẹ́ láǹfààní àti ríwà wò. Ṣọwọlé Moshood SMD, àwọn ló ń gbé sókè, ló ń gbé lọlẹ̀. Gbogbo wájọ wà nínú ilé ni tàjọ ń wo kàyéfì tó rọ̀ mọ́ wípé ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ náà rèé. Gbogbo iṣẹ́, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ báyìí ń sìn, wọ́n sọ fún yín wípé iṣẹ́ tó bá ṣe léèní wọ́n fi jẹun lónìí ni, bó bá tún dọ̀la wọ́n tún jí síbi iṣẹ́, owó tó bá tún pa náà wọ́n tún fi jẹun ni. Ìyàwó àtọmọ ṣáà jẹun nínú ilé. Ìyá náà tó sì ń tajà, ẹ béèrè èrè èlò ló wà lórí nǹkan tó ń tà. Ẹ wo, yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Á mọ̀ gbéra lórí ètò lónìí. Ẹ já tó pàdé lọ́la lórí àkọ́tún ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ìlú yìí ò ní dàrú, Ọlọ́run ó sì bá wa dá sí. Ẹ ṣé púpọ̀.